Bá mi ká lọ láti ṣe àkàrà òyìnbó tí a mọ̀ sí cake láì ní oven tí à ń pè ní ẹ̀rọ àdìrò. Ṣé ẹ rántí wípé mo sọ fún yín pé a bẹ̀rẹ̀ sí ní ṣe fídíò oúnjẹ ní ọdún yìí? Èyí ni àkọ́kọ́ rẹ̀. Mo lérò pé ẹ ó gbádùn rẹ̀. Mo gbé yẹ̀pẹ̀ mi léná, mo ṣáná sí i, mo sì gbé ife ẹ̀rọ ìlọta mi, mo da bọ́tà, mo tẹ bọ́tà tí yóò tó, ìwọ̀n tí yóò tó mo tẹ̀ sí i. Mo gbé ṣúgà pẹ̀lú, mo dà á sí i ní ìwọ̀n tí yóò tó. Lẹ́yìn èyí, mo fọ́ ẹyin ìkíní, ìkejì, ìkẹta àti ìkẹrin sí i. Lẹ́yìn èyí, mo wá mú mílíìkì mi, mo já, mo tú sí i, mo wá rí pé ó ti tó, mo wá dé. Mo dé, mo taná sí i, mo sì lọ fún àyà ìṣẹ́jú mélòó kan. Nígbà tí mo lọ̀ tán, mo gbé sẹ́gbẹ̀ẹ́ kan nínú abọ́ tí ò lómi, mo wọ́n ìyẹ̀fun agolo méjì sí i, mo sì fi àwọn ìyẹ̀fun ìwúkàrà oríṣi méjì díẹ̀díẹ̀ náà sí i. Mo bẹ̀rẹ̀ sí ní ró papọ̀, mo rí pé wọ́n dán dáadáa mọ́ra wọn. Àwọn èròjà tí mo lọ̀ lẹ́ẹ̀kan nínú ife ìlọta, mo dà sínú abọ́ tó mọ́ kan. Nígbà tí mo dà sí tán,
wá mú òórùn aládìídùn ti fànílà.
Mo dà sí i, mo ró papọ̀ náà pẹ̀lú. Lẹ́yìn èyí,
mo bẹ̀rẹ̀ sí ní da ìyẹ̀fun tí mo ti rò papọ̀ mọ́ páúdà ìwúkàrà díẹ̀díẹ̀ sí nínú.
Mo bẹ̀rẹ̀ sí ní ró papọ̀, mo rí pé mo ró dáadáa wípé ó dán.
Lẹ́yìn ìgbà tí mo rí wípé ó ti dán mọ́ra dáadáa tán.
Ẹ̀hẹ́n, ó ti dára báyìí.
Lẹ́yìn náà, mo mú abọ́ ìyan kan tí mo fẹ́ fi yan àkàrà òyìnbó tí mo ti rò papọ̀ síta. Mo da òróró díẹ̀ sí i.
Tí mo sì fi búrọ̀ṣì, mo fi ṣe gbogbo inú rẹ̀. Lẹ́yìn ìgbà tí mo rí pé ó ti ṣe dáadáa sínú rẹ̀, pé òróró ti wà ní gbogbo ara rẹ̀ dáradára, pé kò lè lẹ̀ mọ́ra mọ́, mo wá tún wá mú ìyẹ̀fun kékeré, mo dà á sí nínú, mo fi ṣe gbogbo inú rẹ̀. Mo rí pé ó wà ní gbogbo ẹ̀gbẹ̀ẹ̀gbẹ́ rẹ̀ dáradára. Mo wá da gbogbo èròjà tí mo ti rò papọ̀, mo dà á sí nínú. Mo.
Ẹ sọ ibi tí ẹ ti ń wo fídíò yìí nínú àpò ìfọ̀rọ̀sílẹ̀.
Mo gbọ̀n dáadáa, mo rí wípé kò síbi tó ga jura wọn lọ.
Mo gbé sínú ìkòkò yẹ̀pẹ̀.
Yẹ̀pẹ̀ mi ti gbóná gidi ní àsìkò yìí. Mo nígbà tí mò ń dúró pé kó jiná.
Mo wá mú wípé kí n fọ gbogbo ohun èlò tí mo lò, kí n fọ wọ́n dáradára síbẹ̀ padà.
Mo sì palẹ̀ mọ́ ibi tí mo ti dáná náà. Lẹ́yìn bí 30 ìṣẹ́jú, mo lọ wò ó, ó ti jiná dé òkè díẹ̀. Mo da ojú rẹ̀ dé abọ́. Mo wá mú òróró mìíràn, mo dà sínú páànù yìí, mo sì fi búrọ̀ṣì mo fi ṣe dáradára kí àkàrà òyìnbó mi kó má bàa lẹ̀ mọ́. Mo wá gbé sínú rẹ̀, mo wá dojú ibi tí ó ti jiná, mo dá kọ inú rẹ̀, mo wá gbé léná. Mo wá ní sùúrù fún bí ìṣẹ́jú 15. Lẹ́yìn náà, gbogbo rẹ̀ ti jiná dáradára. Ẹ wo àkàrà òyìnbó mi bó ṣe rẹwà. Ó rẹwà, ó wuni, ó dára gan-an ni lójú. Kò wá dára lójú nìkan, ó tún dára lẹ́nu pẹ̀lú. Ẹ wo bó ṣe fẹ́lẹ́ dáadáa. Àfi bí iyán Èkìtì, ó fẹ́lẹ́ gan-an gidi.
Ṣé ẹ ti lo ọ̀nà tí mo lò yìí láti fi ṣe àkàrà òyìnbó rí bí? Ẹ jẹ́ kí n mọ̀.
Ẹ wo bí mo ṣe ń gbádùn rẹ̀. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ ìkànnì mi. Mo nífẹ̀ẹ́ yín gan ni.